Kábíyèsí Elédùmarè, ìbà ọlọ́jọ́ èní. Ẹ̀yin ènìyàn, kí ló ń da ilé ayé rú? Number one, ìyàwó tí wọ́n gba ọkọ ẹ̀ lọ, ó ń ránró nínú ayé, ó ń gba oríṣiríṣi ọ̀nà àwọn ènìyàn tó mọ̀ nípa ti ara, nípa ti ẹ̀mí, láti da àwọn ènìyàn láàmú. Bóun ṣe ń nira káwọn tó kù máa ń nira, ìyẹn ń da ilé ayé rú. Ẹ bá mi ṣìyẹn ní ení o, ẹ bá mi ṣìyẹn ní ení. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ẹ̀sìn ó ń da ilé ayé rú. Òun ní tọ̀rọ̀ àpótí ẹ̀rí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n a dúpẹ́ wípé agbára àti ipá Ọlọ́run ó máa yanjú yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, kí ló ń da ilé ayé rú? Ìkẹta yẹn gangan, òun ni àwọn alágbára tó ń ṣe agbára lò. Má wàá jẹ́ kó lu agbára burúkú lé ẹ lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn ń da ilé ayé rú. Ìdílé tí ò tòrò ó ń da ilé ayé rú. Àwọn alágbára tó ń ṣe agbára lò, wọ́n ń da ilé ayé rú. Nǹkan mẹ́ta tó ń da ilé ayé rú nìyẹn. Mo fẹ́ fún ẹ ní solution. Mo gbàdúrà fún yín sà, mo gbàdúrà fún yín mà, àtèmi àti yín a máa nísinmi. Má jẹ́ gbọ́kọ lọ́wọ́ ẹ o. Àwọn kan wà, áyán láàrin àwọn iṣẹ́ tó máa ń lò, wọ́n máa ń lo áyán. Wọ́n á mú áyán yẹn, wọ́n á lọ̀ tó bá ti gún. Àwọn pé tẹ bá mú áyán, tẹ bá gbà báyìí, tẹ bá fẹ́ pa, tẹ bá ṣá nígbàlẹ̀, bẹ́ẹ̀ ṣe gbá síta yẹn, bó ṣe ń lọ, á tún dorí padà, á tún mú àmórí padà sílé ní ta áyán. So wọ́n máa ń mú áyán yẹn, wọ́n máa ń mú. So ọkùnrin yẹn ò ní mọ̀nà lé mọ́ ibi tó bá ti fún jẹ. Wọ́n máa ń lò ó pẹ̀lú omi àgbọn. Ó ti yé àwọn tó ń ṣe. Èmi ò lọ́wọ́ sí irú iṣẹ́ bẹ́ẹ̀, toró máa ń sábà da ọkùnrin láàmú. Màá tún iṣẹ́ yìí sọ tí n bá parí program yìí. Bàbá Oríyọmí Hamzat, no shaking. Mo rí program tí bàbá wa Bàbá Takú ti Jésù ṣe. Bàbá Takú ti Jésù, kudos to you, but mò ń bọ̀rọ̀ bọ̀. Oh my God, mò ń bọ̀rọ̀ bọ̀. Ó dá bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ṣùgbọ́n ìfẹ́ dà láàrin àwọn aláṣọ funfun? Kò yẹ kó jẹ́ ìgbà tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ wàhálà báyìí la máa máa rí àwọn tó máa máa ṣe ìfẹ́, ìfẹ́ àbòsí. Before today, ó yẹ ká ti ní organization kan lórí gbogbo aláṣọ funfun pátápátá tó bá fẹ́ máa dá sírú nǹkan báyìí, tí wọ́n máa ṣèrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn aláṣọ funfun, ìbàjẹ́ kérúbù, ìbàjẹ́ sẹ̀lẹ̀, ìbàjẹ́ lẹ́sìn mi tó bá ti jọmọ Yorùbá. Ohun tèmi dúró lé ni mò ń sọ, omi ìmọ̀tẹ́lómi o. Kò yẹ kó jẹ́ gbà tí wàhálà bá ṣẹlẹ̀ báyìí ló máa fún orí gbogbo wa pọ̀. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí dẹ̀ ló fà á. Ẹ gbọ́ dáadáa, ọ̀rọ̀ àpótí ẹ̀rí kọjá bí ènìyàn ti ń sọ. Àwọn tó sọ pé Orímọládé wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àpótí ẹ̀rí, pé bàbá Akíntóbi Àjàyí ló làpótí ẹ̀rí, ẹ kú ohun ẹ̀rí sọ. Ṣùgbọ́n nígbà tí bàbá Orímọládé tí wọ́n máa ṣẹ́ ìpè ọ̀yà, ó ti ń yé àwọn tó máa yé. Ibo ni bàbá Akíntóbi Àjàyí wà? Àwọn tí ò yẹ kó lọ bá àwọn òyìnbó dàpọ̀, àwọn tí ò yẹ, àwọn tó ṣara wọn jọ tí wọ́n lọ síbi tí bàbá Orímọládé tí wọ́n ní àwọn ò fọwọ́ sí pé kó lọ, ibo ni bàbá Akíntóbi wà? Ipò wo ló jókòó sí nígbà náà? Ìpè ọ̀yà tí bàbá dẹ̀ ṣe, tẹ bá ní bàbá ò ní nǹkan tó ń jẹ́ ẹ̀rí, wọn ò ní ẹ̀rí, wọn ò ní ẹ̀rí. Aṣẹ́wó ló jẹ́ kí èpè ọ̀yà kó ṣẹ débi wípé ìyapa pọ̀ láàrin kérúbù tó fi di oríṣiríṣi ìjọ aláṣọ ara, tó fi di oríṣiríṣi ìjọ káàkiri lónìí. Aṣẹ́wó ló jẹ́ kó gúnlẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu Orímọládé, tó Orímọládé ò bá ní ẹ̀rí. So ẹ má bá wọn sọ pé Orímọládé ò lẹ́rìí mọ́. Ẹ̀rí yàtọ̀ ni, ẹ̀rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tó bá ti sọ, tó bá ti rí bẹ́ẹ̀, ẹlẹ́rìí ni o. Ìwọ ló wá lè sọ wípé o deny Ọlọ́run tí ò deny yẹ tó fún ẹlẹ́rìí. Ó wá kù ẹ́, ó kù Ọlọ́run. Ṣùgbọ́n sáré gba iṣẹ́ yìí, màá tún iṣẹ́ yìí sọ. Ọ̀rọ̀ yẹn já wọnú ara wọn ni. Torí kí ni kókó ẹ̀sìn nígbà tí ọkàn ènìyàn ò bá balẹ̀ lórí ìyàwó? Kí ni kókó ẹ̀sìn nígbà tí ọkàn ènìyàn ò bá balẹ̀ lórí ọkọ? Màá fi iṣẹ́ òrí kan sílẹ̀ fún wa lénìí. Òrí, oyin, gbúre àbáláyé, ó túmọ̀ sí gbúre tó lálẹ́ wò. Mi ò fẹ́ sọ́tán bọ̀tẹ́jẹ́ ń sọ. Ẹ̀fọ́ tó ń pè ní àjẹfáwo, ẹ̀fọ́ kan wà wọ́n ń pè ní àjẹfáwo pẹ̀lú gbúre àti ewé ewúro, ẹ̀fọ́ ewúro, ẹ máa gún papọ̀ ni.
Ẹ máa fi kóòrí, ẹ máa fi oyin sí i. Ó ní bóbìnrin ṣe máa lò ó pẹ̀lú ọkọ ẹ̀. Iṣẹ́ burúkú tí wọ́n ti ṣe sí lára tí ò mọ̀, tí ò fi nítumọ̀ lójú ẹ̀ mọ́ yẹn, ìwọ náà á fi gbá ọkọ ẹ̀ padà. Ẹ gbọ́, gbogbo ọgbọ́n tọlọ́run ni, gbogbo agbára tọlọ́run ni, gbogbo ẹ̀bùn tó bá ti ní èso rere ti tọlọ́run ni. Yìí tó bá ti mú ẹkún dání kì í ṣe tọlọ́run, táwọn àṣìtáàní èèyàn ni. Tọrọ ní káyé sọ pé èṣù ní gbogbo ìgbà. Ìdí tí mo sọ fún Bàbá Oríyọmí Hamzat pé no shaking, mo ń bọ̀rọ̀ bọ̀ lórí ẹ̀, máa ṣe live program. Àwọn kan ń tọ́ bọ̀ program mi, wọ́n jẹ́ kí n lè ṣe live, but máa ṣe padà ṣe live program lágbára Ọlọ́run láìpẹ́. Kí la fẹ́ máa bọ́ Oríyọmí Hamzat jà fún? Débi pé bàbá yẹn wá ń jáde pé ẹ àràtẹ́ bá fẹ́ fà wọ́n dá, kẹ́ lọ fà wọ́n dá. Bàbá Oríyọmí Hamzat, kò sẹ́ni tó fẹ́ fi yín dára kankan. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ kíní kan pé bàbá takú ti Jésù tó dẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ tó sọ wípé ká má tàbùkù ẹ̀sìn ẹlẹ́sìn. Mi ò mọ bàbá takú ti Jésù rí, ṣùgbọ́n ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ wípé ká má tàbùkù anything sacred from another people. Mo dẹ̀ dúpẹ́ wípé bàbá Oríyọmí Hamzat náà ti bẹ̀bẹ̀. Kí ló tún wá fẹ́ fariwo? Kí ló dé tá ò jẹ́ kí ìṣọ̀kan àlàáfíà kó wà láàrin àwọn ọmọ Yorùbá? Àwọn kan tó ti fẹ́ sọ di kọ́rọ̀ má ti ṣẹlẹ̀, wọn làwọn Muslim ni. Ṣe mọ̀ pé Muslim ni wọ́n? Ṣe mọ̀ pé Christian ni wọ́n? Ṣe mọ̀ pé abọ̀rìṣà ni wọ́n? Ṣe mọ̀ pé oníṣẹ̀ṣe ni wọ́n? Where are we going? Kò ṣèdè kan náà lájọ ń sọ ni. Kí ló ṣe mentality àwa ènìyàn? Before we go too far, many times, let us come together and reason what is the way forward. Kókó ọ̀rọ̀ tí mo fẹ́ mú jáde ni wípé Oríyọmí Hamzat, èmi dúpẹ́ lọ́wọ́ yín torí pé n tẹ́ gbé síta yìí ó jí ọ̀pọ̀lọpọ̀. Lóòótọ́ ó bí àwa kan nínú pé kí lè dé, àwọn dẹ̀ ń tu, wọ́n dẹ̀ ń tu. Mo á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kẹ́rì kọlu anybody ńbẹ̀, torí àwọn aṣọ tẹ́ ń kó síta yẹn, àwọn wàhálà yẹn ò ní nǹkan kan ṣe. Gbogbo kíní tó kọ yẹn, mọ̀ǹdáì tó kọ yẹn, gbogbo àràfi tó kọ yẹn kò nítumọ̀. Áńgẹ́lì kan la pè ní ẹ̀rí, tó bá bínú, gbogbo ẹ̀yin tẹ́ wà ní studio lè dúró. Kò sẹ́ni tó máa dúró lórí ẹsẹ̀, àmì gan ò ní dúró. Ìjì la pè, àjájù la pè, ọwọ́ agbára ńlá la pè. Kì í dédé bínú ni, ṣùgbọ́n ìbínú ẹ̀ tó bá dé, kò sẹ́ni tó máa mọ ibi tó ti ń wá. Ọlọ́run má jẹ́ àárí. Now ẹ ti wá gbé síta nìyẹn. Eléyìí is a wake up call for every white garment people, particularly àwọn tó ní ṣe pẹ̀lú ẹ̀rí. Ẹ máa rí kérúbù mi alọ́mọrí mọ́ládé lòun òun iṣẹ́ ọmọ Akíntóbi, òun kì í ṣe ní ẹ̀rí. Àwọn kan náà máa kọrin, òpè ni wọ́n, wọ́n ń ṣọ́ máa gbọ́ Jésù, òpè ni wọ́n, wọ́n ń ṣọ́ máa gbọ́ Jésù. Àwa náà bá wọn kọ́, ṣùgbọ́n nínú ìfẹ́ la ti ń kọ́. Gbogbo wa ìkan náà ni wa. Ẹ já ṣera wa lọ́kàn. Ibi tí mo bọ́rọ̀ bọ̀ nìyẹn. Àtòrímọládé àtàkíntóbi Àjàyí, ọ̀rẹ́ ni wọ́n nà. Ṣùgbọ́n kí ló fà á nígbà tó Orímọládé ṣetán àti máa lọ tó ń múra? Kí ló dé tí ẹ rò pé Akíntóbi ò ṣe wà níbẹ̀? Mo ní àwọn question kan tí mo fẹ́ béèrè bọ̀ tí mo bá fẹ́ ṣe live ni. Ìyẹn wà fún gbogbo kérúbù, gbogbo ẹ̀yin àgbààgbà yẹn. Àwọn kan wà lénìí nínú kérúbù tí wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀rí. Àárí Sacred, àárí Zion, àárí Unification. Nínú Unification náà, oríṣiríṣi lè máa tún rí. Oníkálukú dẹ̀ ń sin Ọlọ́run ẹ̀ bọ́lọ́ ń ṣèrànlọ́wọ́. Kí la wá ń bára wa jà fún? Ìjọ Ìtẹ̀síwájú wà ń bẹ̀ o, tẹ́ bá gbàgbé. Love of Christ wà ń bẹ̀ o, tẹ́ bá gbàgbé. Kérúbù náà ni wọ́n o. Aládùúrà Movement wà o. Àwọn onítàbórà wà ń bẹ̀ o, ìjọ aládùúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan ṣo lọ́lọ́run. Àwa ènìyàn là ń dàrú. Èmi Muslim, ìwọ Christian, ìwọ oníṣẹ̀ṣe, ọ̀kan ṣo lọ́lọ́run tó dá gbogbo wa. Ẹ jẹ́ àṣẹra wa lọ́kan. Ẹ má jẹ́ ó dìgbà tí wàhálà bá dé ká tó máa fi àbòsí sọ pé à ń gbèjà ara wa, à ń fìfẹ́ hàn. No, ẹ fìfẹ́ hàn kí wàhálà tó dé. Let there be good administration, mutual understanding and maturity among all believers tá a gbàgbọ́ nínú Elédùmarè. Ká tí ìbàjẹ́ bọ̀lẹ̀ ní gbogbo ọ̀nà, ká ràn ra wa lọ́wọ́. Tá bá rẹni tó kù díẹ̀ káàtó fún, ká yí kóra wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Ẹ jẹ́ àpèrà wa, ká bára wa sọ̀rọ̀ láì fàsìkò ṣòfò. Ẹ̀rí wà o bíi tàtijọ́. Tẹ bá ní òsì, àwa ọmọ ẹ̀rí mọ̀ pé ẹ̀rí wà. A dẹ̀ sọ pé a gbàgbọ́ nínú gbogbo ẹ̀sìn, a ò bẹ́nikẹ́ni jà, kẹ́nikẹ́ni má bá wa jà. Bẹ́ẹ̀ bá pè wá lólóòṣà, ó bá wa lára mu, torí pé Ọlọ́run ti wájú òòṣà lọ. Kò jẹ́ bó ṣe jẹ́. Àpótí ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀, iṣẹ́ tí mo fún yín yẹn, ẹ má fi ṣeré, ẹ dán wò.
08060683917 kó tó gba ọkọ yẹn lọ, kí nǹkan tó bàjẹ́, dán wò. Àwọn tó fẹ́ kẹ̀yìn síra wọn, Ọlọ́run á gbé ẹ níjà. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Ọ̀tọ̀ ni pé káwọ́ ẹbí dànù kúrò lára o, tọ́lọ́ ń wẹ̀ ságijù. Tó bá ti wẹ̀ láṣọ òdì, ò ní wọṣọ òdì. Wọn á lé egun ará ọ̀run, ó yàtọ̀ sára yìí o. Ọ̀rọ̀ tiẹ̀ kò ní di ọ̀rọ̀ òdì níwájú àwọn olólùfẹ́. Ó dìgbà kan náà. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀.